Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé bójú ọjọ́ ṣeré. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èyí tí mo ní kájọ sáré gbéyẹ̀wò yìí ni interview, debate, ìfọ̀rọ̀wérọ̀. Kò tiẹ̀ lè jẹ́ interview náà, sorry, it's not interview, debate ni yà láàárín àwa ọmọ aládé méjì àti nǹkan tó ń ṣẹlẹ̀ láti ẹnu ẹni tí mo pè ní deputy professor ex-sheikh wa Ètòláyé àti doctor wa, Dr. Awal. Àwọn debate yẹn á fẹ́ tó bíi méjì bíi mẹ́ta, máa gbé wọn wá, bóyá part one, part two, part three. Mi ò wá ní jẹ́ kó pọ̀. Ẹ jẹ́ ká fojú sọ́nà fún àwọn tó tún ń bọ̀ lẹ́yìn lórí debate yẹn. Ẹ̀kọ́ púpọ̀ ó wà ń bẹ̀ wípé àwọn ọmọ aládé, ta ló ń kó wa sínú oko ẹrú? Àwọn wo ló ń gbà wá? Àwọn wo ló ń tẹ̀ wá mọ́lẹ̀ nínú omi? Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ lómi tó bá fẹ́ ṣèkàfẹ́ lómi tó ń wẹ̀ nínú odò, ìkan á máa tẹ̀ kan mọ́lẹ̀, ó fẹ́ jẹ́ kó omi sápa lórí, ó lè lóun bá ṣeré ni o, bọ̀ á máa tẹ̀ mọ́lẹ̀. Tí yẹn bá wá ráyè láti lè sá kúrò rí lọ́wọ́, kó ráyè escape, á wá máa mí báyìí wípé, "Ah, ó fẹ́ ṣe mí léṣe, ó fẹ́ pa mí, àmọ́ ń bá ẹ ṣeré ni." Òun ni ọ̀rọ̀ yìí gẹ́lẹ́ bó ṣe rí. Ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ kí n lọ kó àwọn videos náà. Mi ò ní gbà wá lákòókò kó má bàa gùn jù, a máa ṣe ní díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti lọ gbọ́. Ẹ má gbàgbé láti bá wa tẹ̀ like, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ dẹ̀ bá wa pín, ẹ bá wa fi comment tiyín sílẹ̀. Ojú tẹ̀yin bá fi wò lọ́dọ̀ títí yín. Ẹ máa bá mi ká lọ. Ire o.
Kà ń pé ogun Khaibar, pé àwọn ará Khaibar wọ́n prepare fún any ogun. In fact, wọ́n prepare láti lọ sí farm, and ìgbà tí ànábì gbọ́ pé wọ́n pèrun àbí pé wọ́n kírun ní time tí ìrun tó, torí ẹ̀ ní ànábì ní Muhammed ṣe attack wọn, pé Muhammed dúró kí time òun tó, wípé bóyá wọ́n máa gbọ́ kán pèrun, wọn ò dẹ̀ pèrun ni Muhammed ṣe attack wọn. So ìgbà tí wọ́n sọ pé Muhammed ò attack anybody, bóyá wọ́n lè clarify àárín yẹn fún wa.
Wa tí a dẹ̀ ń gbé àṣà aláṣà tá à ń gbé lárugẹ, àbí tí n bá ṣì gbọ́ o, ṣé bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ ni, evidence gan ni ó ṣe kókó báyẹn sà.
Bẹ́ẹ̀ náà ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Àkọ́kọ́, kò sí ẹni Islam ò tako àṣà. Islam, kò síbi tí Islam ti tako àṣà. Dèní àwọn ará Mọ́kà, wọn láṣà wọn. Gbogbo ibi tí Islam wà, gbogbo ọ̀nà láṣà wọn. Ṣé get mi? Àṣà ilẹ̀ Yorùbá, Islam ò tako. Ṣé get mi? Àmọ́ tí Islam tako ní yí pé a dá àṣà, a dá ẹ̀sìn máṣà. Kí ni ẹ̀sìn tá a dá máṣà? Òun náà ni yí pé à ń pe àwọn nǹkan tí èé ṣe ọba Ọlọ́run, à ń pè lọ́lọ́run. Bí ká sọ yí pé Ògún Ọlọ́run ni, Ṣàngó Ọlọ́run ni, ká máa worship igi, ká máa worship irin, gbogbo àwọn kinní yìí ẹ̀sìn ni, kò sí lára àṣà. Àṣà wa ni ká wọ agbádá, ká kó lẹ̀kẹ̀ ẹyùn sí ọrùn. Àwọn ìyàwó ti tèmi náà wọ́n ń lò ó, kò sáburú ń bẹ̀. Ká dé gọ̀bì, èmi náà dé gọ̀bì. Bí mo ṣe wà yìí, aṣọ ilẹ̀ Yorùbá ni mo wọ̀ ni mo fi ń bá yín sọ̀rọ̀. Mi ì wọ aṣọ ilẹ̀ Lárúbáwá. So ìdíwẹ́ bá ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá, àṣà ni. Èyí tá a bá fi kún nínú Islamic tradition, nínú tí ó jẹ́ ti Islam, ọ̀tọ̀, àṣà wa ọ̀tọ̀. So Islam, al-urfu fil Islam laysa biharami.
Ẹni ẹ má bínú.
Islam ò tọwọ́ bọ àṣà.
Ẹ mo Sorry, àfà àmì dókítà àbí kílẹ̀ ń jẹ́, ẹ ṣe kó lọ Dubai àbí kẹ́ kó lọ sí Saudi.
Mò ń gbọ́ yín.
Bàbá Bàbá wa Abdulrasheed, bàbá Abdulrasheed, ẹjọ, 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 wọn mi nà, ẹ jẹ́ kán lo time
Bàbá, ẹ jọ̀ọ́.
So Islam ò tọwọ́ bọ àṣà, ṣé get mi?
Kí dókítà lè bá kán lè bá dáhùn púpọ̀. Dókítà kán lè bá dáhùn ẹ̀pọ̀ sà.
Àyàfi ẹ ṣe sùúrù.
Dókítà, ẹ ní sùúrù sà.
Àyàfi nǹkan tí àyàfi
Ẹ má bínú sà.
Timer Amòfin tó tún kọlu òfin.
tó bá kọlu ẹ̀sìn. Àyàfi tó àyàfi nǹkan tó bá kọlu ẹ̀sìn.
Mo fẹ́ kán mo fẹ́ kán dáhùn papọ̀ ni.
Tó bó ṣe jẹ́ nìyẹn.
Mo ti dáhùn yẹn tán.
Doctor, ẹ má bínú sà.
Èwo ló tẹ̀lé?
Ṣé orò ìdílé ta máa ń ṣe yẹn sà, orò ìdílé, bóyá tí ìyàwó bá bímọ tó máa jẹ àtẹ́ níbòmíì, wọ́n máa gbé bóyá oríṣiríṣi orò ìdílé sà, ẹ mọ orò ìdílé tó máa ń ṣe fọ́mọ fún ìyàwó tó bá fẹ́ wọlé ọkọ, sára àṣà wa ni àbí kò ń ṣara àṣà wa sà?
Mo ń gbọ́ yín. Ẹ ṣe rí orò ìdílé, àwa náà ní ní ìlú wa. Tán bá mú ìyàwó bọ̀, ọkọ á sá lọ, wọ́n á ní kọ́kọ́ sá lọ. Ara orò ìdílé ni. Ní tí wọ́n dẹ̀ gbà lérò ní wípé kí ìyàwó lè pẹ́ ńlé. Àmọ́ yẹn àṣà ni. Àṣà yẹn ṣó kọlu ẹ̀sìn? Kò kọlu ẹ̀sìn. Ṣùgbọ́n a gbọ́rọ̀ ní belief lé lórí wípé òun ni ò ní jẹ́ kí ìyàwó pẹ́ ńlé téèyàn ò bá ṣe. So àgbọ́yé Islam nìyẹn lórí ẹ̀. Ojú bẹ́yẹ jẹ́ lọ níwọ̀nba ṣókí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá Ọ̀ṣìn lo 2 minutes. Mo ní èsì fún tán fẹ́ sọ yẹn, ṣé mo lè fèsì sórí ẹ̀?
Ah, ètò láyé ìfàwọn geography àti host, ẹ̀kúṣẹ́. No, ṣé tí host eléyìí sọ̀rọ̀ gbogbo this is common sense.
Kò sí èébú. Mama ṣe bá wà ń bí látàárọ̀, kò sí èébú anybody, ò bú anybody.
Host Host, mo mọ̀ pé mo doctor yìí ọ̀rẹ́ yín ó yé mi, ọ̀rẹ́ yín ni doctor yìí, mo mọ̀, but when something is fucked up, ẹ jẹ́ ká mọ̀ pé kò right.
Bàbá Ọ̀ṣìn, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́ sà? Iná ẹ jọ̀ọ́.
Táwọn bá fẹ́ dúró sílẹ̀ Yorùbá kan gbalẹ̀ ilẹ̀ Lárúbáwá lọ. You can't come because of ẹ̀sìn kan tó jẹ́ pé nìkan purọ́, tó jẹ́ pé kò ní meaning, kò wá fẹ́ gbé yẹn lórí àṣà tiwa. If I have my way, I will sue this doctor, honestly. Kó wá lọ proof ẹ̀ ibi tí àmì ìṣe Lárúbáwá ti lágbára ju tilẹ̀ tiwa. Kí gbogbo nonsense tán sọ, wọ́n sọ, wọ́n kàn ń gbé síbí gbé sọ̀hún. Èmi ò lè stand gbogbo bullshit yìí. Mo sorry, I can't stand it. If you want to be honest, be honest. Tó bá fẹ́ ṣe nǹkan, ẹ mọ Peter tí máa lọ òkè. Mi mọ̀ bí a doctor in Sharia, bí a doctor in bandit, bí a doctor in whatever náà gbà ni. I don't give a fuck. Ah, èèyàn dàgbà náà, wọ́n ń pààyàn, wọ́n ṣe gbogbo ẹ̀, ẹ lè bẹ̀rẹ̀ sí manipulate, ẹ bẹ̀rẹ̀ sí try láti máa play game bẹ́ẹ̀ ké bóyá pé ẹ̀sìn yẹn ló dá. Òkè, kí ló wà nú ẹ̀sìn wèrè? Ẹ̀sìn orí burúkú o, kí ló wà nú ẹ̀? Òkè, ẹ wo bí tí ìlú wa wà lénìí, à lọ síwájú, à lọ sẹ́yìn. Gbogbo àwọn other nation, gbogbo wọn ń ṣoríire, wọ́n níná, wọ́n ní nǹkan tó dáa, àwọn ọmọ wọn ń lọ sí school. Àwọn ọmọ wa ń sá kúrò ní Nàìjíríà, wọ́n ń lọ sí Libya, wọ́n lọ ń dẹrú, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ tún wá ní nerves, ẹ tún wá sọ pé ẹ̀sìn kan. Fuck those, fuck that religion, fuck it. Kí ló mú wá sílùú wa? Kí ló mú wá tẹ wá dé, tẹ wá máa ẹ wá débí, ẹ wá ń sọ̀rọ̀ ẹ Muhammed ṣe kínní kan, ogun Kaiba, ẹ tẹ kọ́ fi bọ́ǹbù bọ́ọ̀mù àfi kọ́ fi bọ́ǹbù mọ́ra fọ́kàyà aláìyá ẹ̀ kó tiẹ̀ má sí láyé mọ́. Ẹ̀sìn wèrè wo nìyẹn? Èmi sorry o, this is, I mean, this doesn't make sense. Àwa fẹ́ ṣe tí wọ́n fẹ́ gbèyàn wá host, ẹgbẹ́ ń tẹ̀ mọ̀ pé ó máa sọ̀rọ̀ with logic, kì í ṣe tẹ́ kí gbogbo ọpọlọ ẹ̀ inú Kúránì ló wà. That's why I hate Christian, I hate Muslim, I hate those motherfucker religions. What the fuck? Kí ni gbogbo nonsense yìí? Kí ni gbogbo ẹ̀? Kí ló dé? A wà ń lu wa, a lè nísinmi, a lè lẹ́nìtìn, ìlú ò lọ síwájú. Àwa tá a wà l'abroad ń bì, a lè wálé. A ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí wọ́n wá ṣe ní Nàìjíríà. Amẹ́ríkà mo wà, I'm fucking tired of this country. I'm fucking tired of here. But kò sí nǹkan tí èèyàn lè ṣe. Ṣé kí n wálé káwọn àwọn náà ló máa sọ̀sọ́kùsọ, àwọn náà ló máa rán yàn wọ́n wá kidnap ẹ. Doctor, ṣé ẹ bá fẹ́ sọ nǹkan, ẹ sọ nǹkan tó make humanity come together, not pé nǹkan tí sharia yín sọ. Motherfucker, sharia wo nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I'm just, ẹ wo, mo fẹ́ padà lọ sẹ́nu iṣẹ́. Ẹ má bínú, ẹ ṣeun, thank you.
Ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan sà.
Ẹ ṣe bàbá ètò láyé ní ẹ ní respond sí Ẹni tí Dr.
Ẹ ṣe. Kéegun wọlé kájá ó má gbó, gbogbo ara ajá kọ́ ló gbà á, because normal normal náà, yàtọ̀ sí nǹkan tí bàbá wa Ọ̀ṣìn sọ nísìnyí.
Adisa sọ.
Ẹ jẹ́ kí n gbé ẹ̀rí jáde bóyá àṣà àti ìṣe ní Islam àbí kì í ṣàṣà àti ìṣe. Ẹ jọ̀ọ́, ẹ gbé mi síbi screen, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbẹ̀rí jáde kí n kàn máa sọ̀rọ̀ lẹ́nu. Yeah. Pre-Islamic Arab customary practice. Ẹ ṣá mọ̀ túmọ̀ customary practice. So with Quran verses tó reflect ẹ̀, tó reform ẹ̀, tó limit ẹ̀, tó regulate ẹ̀, tó tún mú stay sí. Àkọ́kọ́, ẹ jẹ́ ká wò ó ní retaliation.
Tí wọ́n pè ní bloodshed, tí ibi tí Kùránì ti sọ pé anafsu bin nafsi, aliyadu biliyadi, alaayini bilayini, pé ojú fún ojú, ẹsẹ̀ bí fún ẹsẹ̀, ẹ̀mí fún ẹ̀mí, àṣà àti ṣe ni. Kí ló wá dénú Quran? Quran 2:178, àṣà àti ṣe ni. Blood money, ká san díyà, owó ẹ̀jẹ̀. Tí ọmọ bàbá olówó bá pààyàn, ó lè lọ gbé owó fún òbí àwọn ẹni tó pa. Àṣà àti ṣe ni, ó wà nù Quran, ayé ẹ̀ náà wà tó yẹ pé tó o bá pààyàn, ó lè lọ fún ìdílé yẹn lówó, owó ẹ̀mí. Quran 4:92, ó wà ń bẹ̀. Hajj practice, wọ́n ti ń ṣe Hajj ká nàbì tó dé. Ó ní Arab already perform pilgrimage, circumambulation the Kaaba, enter sacred state, sacred animal, sacrifice animal, visited sacred zone. Gbogbo tí wọ́n ń ṣe lónìí, àtòkúta, káfòkúta, káfẹnu gún òkúta Hajaratul Aswad, gbogbo ẹ̀ náà ti ń ṣe, àṣà àti ṣe ni. Báwo ló ṣe dénú Quran?
Àti Ká pẹran, àti ká pẹran iléyá, àti ká pẹran iléyá náà.
Quran 2:197. Ká pẹran ẹ Ká pa ẹran, ká ṣe gbogbo ẹ̀, àṣà àti ṣe ní, ẹbọ everything. Báwo lẹbọ ṣe dénú Quran tó jẹ́ revelation? Sacred month, oṣù ọ̀wọ̀ tálà dárúkọ, oyè ìmẹ̀ yẹn, àwọn ẹlẹ́bọ ni wọ́n create ẹ̀ náà, ń lo nǹkan wọn ló fi wà ní Quran 9 verse 36. Calendar manipulation tán pè ní nas, oyè báyẹn, àwọn ẹlẹ́bọ ni wọ́n ní. Quran 9:37 ló wà. Sanctuary tí wọ́n pè ní haram zone, gbogbo ohun tó wà ní haram yẹn lónìí lónìí tá a wà yìí, gbogbo ohun tó wà ní haram yẹn, àṣà ti ṣe Lárúbáwá ni. Kí ló wá dénú Quran? Oye, so tani fighting was restricted, ẹ gbọ́dọ̀ jà ní Kaaba. Oye imẹ, bloodshed forbidden, ẹ gbọ́dọ̀ tẹ̀jẹ́lẹ̀ ní Kaaba. Ó dẹ̀ ní tó bí eléyìí, ẹ gbọ́dọ̀ tẹ̀jẹ́lẹ̀ yẹn, ó ní tó bí. Bàbá ọ̀ṣẹ̀ ṣe, ó ní tó bí òun. Kí dẹ̀ ló bí ni pé ọmọ méjì, ọmọ ìdílé Jùrùmù méjì tán wá ọmọ, tí wọ́n ń wá ọmọ, oye, tí kan wá fún ìyàwó yẹn, wá fún ọkọ ẹ̀, ó fún ọkọ ẹ̀ ní obìnrin. Oye, wọ́n wá lọ bára wọn lájọṣepọ̀ ní Kaaba.
Daddy, thank you. Daddy, thank you.
Wọ́n wá lọ bára wọn lájọṣepọ̀ ní Kaaba. Ẹ̀jẹ̀ ìbálẹ̀ tó kanlẹ̀ yẹn ní Kaaba yẹn, àwọn méjèèjì dẹ̀ di òkúta. Òkúta tó dì òun ló wà ní Sàfà àti Mọ́rúwà lónìí tí wọ́n ń sáré láàrin wọn. Ẹbọ tààrà ni. Oye, ìdí nìyẹn náà fi sọ pé ẹ̀jẹ̀ ò gbọdọ̀ kanlẹ̀ ní Kaaba mọ́, pé èèwọ̀ ni. Oye, so now animal sacrifice lélẹ̀, ká pa ẹran. Wọ́n ti ń pẹran ká nẹ́bì tó dé, wọ́n ti ń pẹran fáwọn ẹbọ wọn, wọ́n á fi yí ajára, wọ́n á fi yí ara Kaaba. Ṣé wọn ò sì máa fẹ̀jẹ̀ yẹn para Kaaba dì sìn? Ẹ̀jẹ̀ ẹran, fídíò ẹ wà tẹ́ máa rí, ẹbọ ni. So idol and intercessor, oye, so àwọn ẹbọ wọn tí wọ́n ń ṣe, oye, stone ni, tribal deity ni, gbogbo àwọn intermediary ni. Oye, Muhammad ó fi òkúta Hajaratul Aswadu lẹ̀, ó fi Kaaba lẹ̀, ó fà láàlẹ̀, gbogbo ẹ̀dẹ̀ ni wọ́n mú gẹ́gẹ́ bí ẹbọ tẹ́lẹ̀. Marriage by inheritance, ká jogún obìnrin tá a fẹ́ fẹ́, kó jẹ́ pé a jogún ẹ̀ ni. Marriage by inheritance, ó sì wà nù Quran náà. Oye, so unlimited polygamy, oye, gẹ́gẹ́ bíi pé Kùránì láwọn tó ń kà á understand ẹ̀, tó bá ní ànábì Allah ní ká fẹ́ yàwó mẹ́rin, ó kò yí ẹ. Allah ní fáńkì húmọ́ tó bàlà kúmínà nìsà, ẹ fẹ́ yìí kéyìí, ẹ fẹ́ yìí kíyè tó bá wù yín nínú obìnrin, mọ́sínà tó bá wù yín, ẹ lè kó méjì, wàsà ẹ lè kó mẹ́ta, wárùbá ẹ lè kó mẹ́rin. Oye, ṣé ẹ fẹ́ ká láà máa dárúkọ ẹ lọ ni? Kó ní ẹ lè kó márùn, ẹ lè kó mẹ́fà, ẹ lè no, ẹ understand the Quran, ẹ kàn kà ní. Oye, so female infanticide, ó wà nínú àṣà àti ìṣe, ó wà nínú Quran náà. Oye, so interest, riba, oye, wọ́n gbà tẹ́lẹ̀, Quran restrict yẹn. Oye, so now oath circle, oath culture, kábúra kábúra, ó wà nínú Quran náà. Oye, so tribal alliance, oye, so ó wà ń bẹ̀, wọ́n dẹ̀ ó dẹ̀ wà nínú Quran. Trade caravan, ká ṣe digunjalè, Ká ṣe digunjalè, trade.
Bàbá ètò láyé.
Ẹ fún mi time o.
Bàbá ètò láyé sà.
Ẹ̀yin lẹ mọ̀ dídá, ẹ fún mi time o. Kì í ṣẹ́jọ́ mi o, ẹ fún mi time o.
Ẹ má bínú. Mo fẹ́ kẹ́ fún gbé nǹkan kan jáde fún wa ní sà. Ibi tó ti ń fi nǹkan ra Kaaba yẹn, ó wà nù Kùránì tí Allah sọ.
Kalẹ̀ gẹ́gẹ́ bí revelation àbí kò sí ń bẹ̀? Ṣé bàbá dókítà wà ń bẹ̀? Dókítà, ṣe wà ń bẹ̀ sà?
Mo wà ń bí báyìí, mo wà ń bí.
Ẹ jẹ́ power tap dáadáa, ẹ jọ̀ọ́. Dókítà, ẹ jọ̀ọ́, àṣà àti ṣe lárúbáwá kan tí lárúbáwá máa ń ṣe tó jẹ́ àṣà wọn, tó jẹ́ ìṣe wọn, tí kò dẹ̀ sí nínú Islam, tán mú mọ́ Islam, ẹ lè fún wa bóyá bíi mẹ́ta sà.
Ẹ ṣe rí nínú ìṣe àwọn Lárúbáwá, mo sì máa padà síbi ọ̀rọ̀ tí alàgbà wa sọ o. Nínú ìṣe àwọn Lárúbáwá, àwọn Lárúbáwá wọ́n jẹ́ gẹ́gẹ́ bí nínú àwọn àṣà wọn, àwọn a máa rí obìnrin mọ́lẹ̀, àṣà ni. Ìgbà tí Islam dé, Islam cancel ẹ̀.
Báwo náà ṣe máa ń rí obìnrin mọ́lẹ̀? Èmi rò, ẹ má bínú sà, ẹ má bínú sà, mo rò pé àwọn obìnrin náà máa ń bímọ, wọ́n dẹ̀ bí bàbá ànábì, wọ́n bí ìyá ànábì, wọ́n bí ànábì Muhammad. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo kíní iná sà.
Kí ni wọ́n fẹ́ fàyọ níbi eléyìí? Mi ò understand gbogbo eléyìí.
Bẹ́ẹ̀ láyé eléyìí tó ń bu ẹ̀jẹ̀ lọ sọ́wọ́, eléyìí tó ń bu ẹ̀jẹ̀ sọ́wọ́ tó ń fi ra Hajarul Aswad yẹn.
Kí ni wọ́n fẹ́ fàyọ nínú eléyìí?
Bu ẹ̀jẹ̀ sọ́wọ́ gangan, ẹ jẹ́ kí n gbé jáde tó ti bu ẹ̀jẹ̀ sọ́wọ́, ẹ jẹ́ n gbé mú bọ̀.
Bàbá, so ẹ sọ wípé àwọn obìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń rí obìnrin mọ́lẹ̀. Èmi rò pé obìnrin ló bí ànábì. Hello, sir.
Wọ́n máa rí obìnrin mọ́lẹ̀ náà gẹ́gẹ́ bó ṣe wà nù tán.
Irú àwọn obìnrin wo náà rí mọ́lẹ̀? Kí náà ṣe fún wọn tó fi ń rí wọn mọ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni mò ń dá yín lóhùn. Mo ní gẹ́gẹ́ bó ṣe wà nù tán, wọ́n máa ń rí obìnrin mọ́lẹ̀ tí wọ́n ṣe fún wọn nítorí pé Lárúbáwá gbà yí pé obìnrin kò ní nǹkan kan ṣe nínú ẹ́.
Kí ló náà rí ànábì mọ́lẹ̀? Ṣé evidence ẹ̀ wà ní? Mo ní ṣe bí tàwa nìyá ànábì, báwo náà ṣe bí ànábì nígbà tán rí obìnrin mọ́lẹ̀?
Kí lẹ sọ? Evidence ẹ wà, evidence ẹ wà, evidence ẹ wà.
Ẹ jẹ́ ká mọ ibi tó wà sá.
Wọ́n mọ́ra wọ́n á máa rí àwọn ọmọ kókó, àwọn ọmọ obìnrin ìkókó. Ẹ lọ kánú ìtàn ànábì, wọ́n á máa rí àwọn ọmọ obìnrin ìkókó mọ́lẹ̀. Ó dẹ̀ wà nú àyà Kùránì náà.
Èmi ti gbọ́ yín.
Wọ́n bá mi bá mi bá mi gbé ibi tí àyà àwọn tó ń rí ọmọ mọ́lẹ̀, bá ń gbé àyà yẹn jáde, ó wà nú Kùránì náà.
Dókítà, èmi ti gbọ́ yín sà.
Àwọn kọ́ nìyẹn.
Ó yẹ kán ti rí ìyá ànábì náà.
Dẹ̀ lẹ́yìn yẹn, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ẹ̀yin lẹ ní kí n mú àwọn àṣà tí àwọn Lárúbáwá ń ṣe tí kò sí nínú Islam kí n mú wá. Màá mú èyí tó wà nínú Islam wá, màá mú èyí tí ò sí nínú Islam wá.
Ẹ get Ẹ get question mi, ẹ get question mi, doctor.
Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ ní sùúrù, doctor. Ẹ ní sùúrù, doctor.
Kí ni question yín?
Ẹ question mi ni wípé kò ń ṣe tí Islam wá parẹ́ o, àṣà àtìṣe lágbáwá tí wọ́n ń ṣe, ẹ mọ̀ pé irú àwa sìn náà, aláṣà àtìṣe wa tá lè mọ̀ ṣe Islam, tá tún mọ̀ ṣàṣà àtìṣe wa, àṣà àtìṣe lágbáwá tí wọ́n ń ṣe tí ò sínú Kùránì.
Ó yẹ sọ question yín.
Mi rò bóyá ń gbọ́ nǹkan tí mo sọ o.
Ẹ ṣe ọ̀kan nìyẹn.
Tán dẹ̀ ṣe ń ṣe lọ tí Islam ò parẹ́.
Mo ti gbọ́ yín. Ẹ ọ̀kan náà mo mú wá yìí, ọ̀kan náà mo mú wá yìí, ọ̀kan mo mú wá yìí tí ò sí nínú Islam, tí Islam ò gbà wọlé.
Ṣé Islam ò àyẹrẹ sà ṣáṣe ṣe yẹn dì sìn kò ń ṣe tí Islam ò gbà wọlé náà.
Ẹ Kí lẹ wí?
Ah, kò ń ṣe lè tí Islam ò gbà wọlé.
Èwo wá ni ẹ fẹ́ kí n mú wá? Ẹ má, excuse me, ẹ má lo philosophy fún mi.
Àní eléyìí tí ẹ̀sìn
Ntẹ́ ń béèrè, ntẹ́ ń béèrè, excuse me, listen to me.
Ẹ ní sùúrù, ẹ gbọ́, ẹ ní sùúrù, ẹ gbọ́.
Ntẹ́ ń béèrè ní pé ẹ ní
Basically, àwọn bandits ló ń bá sọ̀rọ̀, but nǹkan tí kò jẹ́ kí àyà yẹn kó clear pé at least ó yẹ kí àyà yẹn kó sọ̀rọ̀ pé ẹ̀yin bandits yìí báyìí o, punishment yín òun ni ká gé yín lọ́wọ́, ká gé yín lẹ́sẹ̀, ká sì lé yín kúrò ní Naam.
Mr. Mr. Ademola. Mr. Ademola sir. Mr. Ademola.
Mo ń gbọ́ yín.
Ntẹ́ bá fẹ́ sọ, ẹ máa ní evidence fún.
Yes, mo ń gbọ́ yín.
Ẹ má ẹ̀ka ṣe àwọn èèyàn lọ́nà.
Ó yá, ó yá. Ó yẹ kélé náà wà, ó yẹ kélé náà wà ní debate náà.
Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ má gbọ́ mi, ẹ má gbọ́ mi sà.
Ẹ̀yin lẹ dálẹ̀. Ẹ jọ̀ọ́ dókítà, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù sẹ.
Ẹ má gbọ́ mi sà.
Ìdí náà sì rántà mùsẹ̀kìm, kí ni ìtumọ̀ ẹ̀?
Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa problem ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ nìyẹn.
Kí ni ìtumọ̀ ìdí náà sì rántà mùsẹ̀kìm?
Ẹ má yẹ ká fi wé Islam lọ́rùn.
Ẹ já yanjú ọ̀nà náà. Kí lójú ọ̀nà tẹ wà tẹ tún béèrè ọ̀nà bó lẹ ń béèrè?
Ọlọ́run fi wá mọ̀nà tó dáa, tó tọ́, ọ̀nà tó tọ́.
Ìdí náà sì rántà mùsẹ̀kìm, ẹ tú.
Mustaqim, ẹ tú.
Ah, tọ́ bóyá ìgangan lẹ wà ń di àwọn tó ń pààyàn Nàìjíríà. Àti lè sọ.
Ẹ tú kéwù jàre. Bàbá yìí jàre, ẹ tú, ẹ tú kéwù yẹn, ẹ tú, kí ló wí?
Because Mùsùlùmí ò pààyàn. Mùsùlùmí ò pààyàn.
Ẹ tú. Ẹ tú sẹ, ẹ tú kéwù yẹn.
Wàláì, mùsùlùmí ò pààyàn.
Ẹ tú, ẹ tú kéwù tí mo sọ yẹn, ẹ tú.
Mùsùlùmí kò pààyàn.
Àfà.
Èmi ò lè tú kéwú fún yín torí
Ẹ lè tú ṣe rí pé kà
Ètò láyé.
Èmi ò lè tú
lẹ́yìn.
Ẹ jọ̀ọ́, fi máa yìí lẹ̀, ẹ jọ̀ọ́.
kéwú fún yín.
Ṣe rí pé kà ní ẹ̀yìn ìka burúkú.
Ìkà làwọn
Ètò láyé. Ẹ fi máa yìí lẹ̀.
Gbogbo yín gbogbo yín lọ́lọ́run dẹ̀ máa mú.
Ẹ wọ́n ní kó ẹ̀yin ní kẹ́ tú.
Gbogbo yín lọ́lọ́run máa mú. Ẹ tú, ẹ tú kéwù yẹn.
Ẹ yẹrí.
Ẹ tú kéwù yẹn.
Yẹrí.
Ẹ̀yin ìka burúkú yìí, ẹ tú kéwù yẹn.
Tí n bá mọ̀ yín, tí n bá mọ̀ yín, tí n bá mọ̀ yín, màá ní kẹ́ kó ẹ̀rí yín wá.
Ẹ tú kéwù yẹn, dókítà, ẹ tú.
Tí n bá mọ̀ yín Nàìjíríà yìí, màá kó ẹ̀rí wá bá yín. Ká wá jọ jòkó, ká wá ká jòkó níta gbangba, ká má jòkó ní orí.
Ẹ máa bọ̀ ẹ kẹ́rì wá bá mi. Ẹ̀rí lẹ fẹ́ kó wá bá mi ní àbíbọn? Ìbọn lẹ máa gbé wá bá mi, kò ní jẹ́rìí náà.
Ìdínà siratal mustaqim, Ọlọ́run ọba fi wá mọ̀nà ni.
Ẹ tú, ẹ tú, ẹ tú sẹ́. Èwo làbọ̀rọ̀ kẹ́rì wá bá mi lé.
Kọ́lọ́run fi wá mọ̀nà ló ń jẹ́ ìdínà.
Ẹ tú, ẹ tú kéwù yẹn.
Ìdínà, Ọlọ́run jẹ́ ká mọ̀nà. Ìdínà siratal mustaqim, Ọlọ́run fi wá mọ̀nà tó tọ́.
Ọlọ́run fi yín mọ̀nà tó tọ́. Ẹ ní sùúrù. Nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ ti wà lójú ọ̀nà tó tọ́, kí ló dé tẹ ọ̀nà tó tọ́ wò lẹ tún béèrè? Ẹ wá ń sọ pé wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà. Ṣé ẹ̀yin lẹ wà ní lẹ́nu ìṣìnà ni àbáwá? Àwa làwa wà lọ́nà, ẹ̀yin wà lẹ́nu ìṣìnà. Ẹ ṣẹ̀ ń béèrè ọ̀nà ẹ̀ tí mọ̀nà. Níbi àìtí mọ̀nà yẹn, àwa tá a mọ̀nà, ẹ tún sọ fún wa pé ká má ṣì yàn lọ́nà. Ṣáwa la fẹ́ fi yàn mọ̀nà ní àbẹ́yìn?
Bàbá ètò láyé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kí ẹ fi dókítà yìí lẹ́nà. Ẹ jẹ́ kí Adémọ́lá Yusuf yìí kẹ́ land náà. Ẹ padà bá bàbá dókítà yìí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan. Ok, nǹkan tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn bá lórí ọ̀rọ̀ àyà tẹ̀ka ní Suratu Maida tó sọ̀rọ̀ nípa àwọn tí ó bá tó gbógun ti Allah àti òjíṣẹ́ rẹ̀. Nǹkan tí mi sọ ni pé òótọ́ ni pé sábàbù nùsù àyà yẹn, ó ń bá àwọn bandits, ó ń bá àwọn bandits sọ̀rọ̀, but àyà yẹn ò clear. And the reason why tí àyà yẹn ò fi clear bá òun ni pé exactly nǹkan táwọn bandits yẹn náà ń ṣe bá òun náà ni nǹkan táwọn Muhammad náà ṣe. So àyà yẹn ò lè ever condemn pé ok, ẹ̀yin tẹ́ lọ jí màlúù gbé, ẹ̀yin tẹ́ lọ digunjalè, ẹ̀yin tẹ́ lọ dáwọn yẹn lọ́nà, wípé punishment yẹn ni pé ká gé yín lápá, ká gé yín lẹ́sẹ̀, understand ìbá, because nǹkan táwọn náà ṣe náà nìyẹn. And again, ó ní àyà kan tẹ̀ sọ̀rọ̀ nípa Suratu Baqara ní àyà 217 bá, òun ló sọ̀rọ̀ nípa bí Abdullahi ibn Jahsh tó ṣe lọ dá àwọn èèyàn kan lọ́nà, tó dẹ̀ gbà nǹkan wọn. And during this period, ìgbà tí Abdullahi ibn Jahsh tó ṣe kínní yìí nínú oṣù Ọ̀wọ̀ ni. Gbogbo wa náà dẹ̀ la mọ̀ pé àwọn Arab wọn kì í jà nínú oṣù Ọ̀wọ̀, so kò yẹ kí Abdullahi ibn Jahsh kó ṣe irú nǹkan báyìí nínú oṣù Ọ̀wọ̀ yẹn. So gbogbo àwọn sábẹ́ Muhammad gan, àwọn gan náà wà worried pé ah, gbogbo wa la ti jọ ní agreement pẹ̀lú àwọn other Arab wípé à ní máa jà nínú oṣù Ọ̀wọ̀ yìí. So Muhammad kọ́kọ́ reject àwọn booty tó lọ kó wá, ó sọ pé òun ò ní gbà. So later ni Muhammad wá sọ pé Allah ti reveal verse fún òun wípé òun lè gba àwọn booty tí Abdullahi ibn Jahsh yẹn tó lọ kó wá. So nǹkan tí mo kàn ń try láti sọ náà ni pé Although sábàbù nùsùl àyà yẹn
Ẹ máa gbọ́. Abdullahi ibn Jahsh yẹn kò yí àwọn èèyàn. Ó yẹ kẹ́ ẹ sọ bóyá mùsùlùmí ni àbí kì í ṣe mùsùlùmí, bóyá sàábé ni, ta ló ránṣẹ́.
Abdullahi ibn Jahsh yẹn, sàábé Muhammad ni, very close, ó dà pé family member ẹ̀ gánà dẹ̀ ni. Muhammad òun ló ránṣẹ́ pé kó lọ monitor àwọn caravan àwọn ìran Kùrẹ́ṣì tó ń bọ̀ wá láti bí i probably Yemen. So kò ní kó attack wọn, kàn ní kó lọ monitor wọn ni. So Abdullahi ibn Jahsh yẹn, òun wá rí pé àwọn yẹn tó ń bá attack wọn, ó máa wà easy fún òun. So ó attack wọn, ó pa wọn, ó wá gba gbogbo nǹkan tí wọ́n kó bọ̀, ó gbà, ó wá kó wá fún Muhammad. So and during that period, it was a sacred month, kò yẹ kó ṣerú nǹkan báyẹn. So Muhammad òun náà kàn fẹ́ dá bí ọgbọ́n, ó ní àánú mi ò ní gba kíní lọ rẹ̀, mi ò ní gbà lọ rẹ̀, because ó ti break treaty. So probably some hours later ni Muhammad wá sọ pé Allah ti reveal verse fún òun wípé tẹ́ bá lè káyà yẹn later, Baqara 217 ni òun ló explain ní kíní ẹ̀ tí Muhammad wá pé ok, a máa gba, mo lè gba kíní booty yẹn lọ́wọ́ rẹ̀. Inú gbogbo wọn náà wá dùn. So ìyẹn ó ti already close the case yẹn. So exactly nǹkan táwọn bandits ṣe, òun náà ni Muhammad ń ṣe. So wọn ti lè ever condemn ẹ̀, wọn lè condemn ẹ̀.
Ìmọ̀lá mo wá ní the statement, the ọ̀rọ̀ pé wọ́n jẹ́ ọ̀tá Allah wa Rasuli yìí, ṣe mọ̀ kó wà lókè pé gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀tá Allah wa Rasuli yìí So ìyẹn ti kọ́ jẹ́ kó kọ́kọ́ yé wa pé kò specify rẹ̀ Lórí gbogbo ayé, bí kì í bá ṣàwọn tí ì ṣe mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ̀.
Oye, so àwa lè lò yẹn fún bandit. Àwọn bandit tá máa fẹ́ dúnyàn lọ́rùn, wọ́n á ka kéwú, wọ́n á ka kéwú, wọ́n á sàṣàlátù fànẹ́bì, wọ́n á ṣe gbogbo ẹ̀.
Àwọn Muslim wọn lè ṣe.
So ó yàtọ̀ síra wọn. Àwọn bandit ń kidnap ni àwọn ẹni yẹn, wọ́n pa ẹni yẹn, wọ́n jí ràkúnmí lọ ni ní ìyí tó ṣe pé Abdullahi náà ṣe. Òye, very simple.
Bẹ́ẹ̀ni. So basically, àwọn Muslim wọ́n lè ṣe, àwọn Muslim wọ́n lè ṣe, tán bá ṣe kò sí. Ok ma.
Adémọlá ń bá yín wí.
Ẹ Mùsùlùmí ní tẹ́lẹ̀, but èmi ti fi Islam kalẹ̀ for more than 9 years nísìnyí báyìí. Èmi ò sí Islam mọ́. Yes ma.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ ni o, torí wọ́n lè wọ́n lo ṣẹ̀ríà ṣá o. Nílùú tẹ́ ẹ wà, wọn ò lo ṣẹ̀ríà ni wọ́n pa yín tẹ́ bá fi Islam lẹ̀ o, tẹ́ bá ń lo ṣẹ̀ríà.
Ètò láyé.
Ẹ north lèmi wà, so èmi ò tiẹ̀ sọ fún anybody pé mi ti fi Islam kalẹ̀. Mi kàn ṣe life tèmi lọ ni, mi ò sọ fún anybody, so.
Ẹ yóò dáa fún yẹn, má jẹun mọ́ o.
Ètò láyé.
And again, mo fẹ́ comment lórí nǹkan bá lórí ẹ̀ yín pé wọ́n mọ àwọn Muslim, wọ́n mọ sábà sọ kínní kan pé àwọn Arab wọ́n mọ, ok, wọ́n
Mr. Alao, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó land. No, no,
Ó yẹ continue.
mọ sọ pé àwọn Arab kí wọ́n máa ń bury, wípé àwọn Arab yẹn pé wọ́n máa ń bury àwọn female child wọn ní alive, ní pé bí wọ́n máa ń ṣe nìyẹn kí mọ̀mọ́ tó dé. Tẹ́ bá béèrè, tẹ́ bá ṣe research yín pé outside of Islamic source, ṣé kinní yìí ṣòótọ́ ni, ó máa sọ pé irọ́ ni. Àwọn Arab wọ́n value obìnrin náà. Khadija, èèyàn ńláńlá ni. Muhammad òun náà dẹ̀ níyà tó wáyé pé wọ́n ti bury gbogbo àwọn obìnrin wọn tán ni, ibo ni wọ́n ti máa ró àwọn obìnrin tó máa bímọ fún wọn? Wọ́n value obìnrin wọn. Wọ́n kàn that thing is not factual. Wọ́n ti ṣe archaeology, wọ́n ti wú gbogbo ilẹ̀ tó wà ní around kíní, wọn rí any sign pé irú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀. So there is no supporting evidence tó máa back kíní ẹ̀ up. It's just a claim. I understand ìgbà. So nǹkan tí mo kàn fẹ́ sọ náà nìyẹn. Ẹ ṣé gan, ẹ kú ètò.
Bàbá wa Alao, ẹ gbóhùn sókè sà.
Mo kí gbogbo ilé, mo ṣàlàbúrò, mo ṣàlàbọ̀yè fún gbogbo ọmọ aládé. Queen, mo kí yín o. Tàbí tó láyé Ifá Geography, ìyá Múlíká by nation. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ètò láyé, ẹ̀yin náà lẹ padà máa take over ibi tí mo bá ti bá dé. Awal Yisa yìí ni mo fẹ́ bi léèrè ọ̀rọ̀, torí mo gbọ́ pé wọ́n lẹ́ ń ṣì wà lọ́nà. So ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Awal Yisa yìí ni pé Awal Yisa ṣe wà ń bẹ̀? Mo rí pé network yín tan red. Isa ṣe wà ń bẹ̀ sà?
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín, ẹ continue ọ̀rọ̀ yín.
Ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ Isa ni pé ṣé
Mo sì wà ń bẹ̀ ká pé mo wà ń bẹ̀.
ẹ bá ẹ ní sùúrù. Ẹ calm down, ẹ calm down, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Mo wà ń bẹ̀ bí egungun ẹja.
Ọ ti gbọ́, ọ ti gbọ́, bàbá.
A ti gbọ́ yín. Ah, ẹ calm down, ẹ jọ̀ọ́. Ṣé ẹ̀sìn Islam, ṣé ẹ̀sìn gbogbo ayé ni ẹ̀sìn mùsùlùmí? Ẹ jọ̀ọ́, àfáà Isa, ẹ dá mi lóhùn sà. Isa.
Bẹ́ẹ̀ ni, gbogbo ayé ní ẹ̀sìn Islam pẹ̀lú ẹ̀rí.
Ẹ̀sìn gbogbo ayé ni.
Inna arsalnaka kafatan lil alamin. Àrán wa nábì gbogbo sí gbogbo ayé.
Mi ní ẹ ṣe wáàsí fún mi. Mo bí ń léèrè béèrè ni, mo bí ń léèrè béèrè ni, mi ní kẹ́ ṣe wáàsí fún mi. Ẹ̀sìn gbogbo ayé ni. Nígbà tó wá now, ẹlẹ́sìn gbogbo ayé ni. Ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè ni pé, ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ ṣàbòsí, mi dẹ̀ fẹ́ kẹ́ parọ́ fún mi. Mi mọ̀ bóyá ọmọ káàró òjíire ni yín àbí Mali àbí kàlẹ́ ti wà, but Yorùbá lẹ́ẹ̀ṣọ́. Ẹ ṣáà mọ́ gbọ́ tẹ́ mọ́ ní Olúbàdàn of Ìbàdàn land, Aláàfin Ọ̀yọ́ of Aláàfin Ọ̀yọ́, Ọlọ́ọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, bó ṣe wà nìyẹn nílẹ̀ káàró òjíire. Tẹ̀lẹ̀ lẹ́sìn mùsùlùmí, ẹ̀sìn gbogbo ayé ni. Ẹ jọ̀ọ́ sà, Súrátù Líláfi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi tú sà, ẹ jọ̀ọ́. Ní sùúrù, ẹ jẹ́ kẹ́ gbé jáde kí gbogbo ayé mọ nǹkan tó wà níbẹ̀.
Ìlà fi Quraysh ìlà fihim.
Ẹ gbé jáde.
I don't know.
Sani ẹ sọ̀tún.
Ẹ gbé mi síbí screen.
He is allegedly from Sudan. He's already said it.
Ẹ gbé mi síbí screen. À ń gbọ́, à ń gbọ́. Mo ń jẹ́ kẹ́ mọ̀ wípé ibi tẹ́ ti yẹ kẹ́ ti lo Allah, Allah ní kẹ́ ló ń bẹ̀.
Kí ni àmọ́mọ́ náà?
Ibi tó yẹ kẹ́ ti lo Allah, Allah ní kẹ́ ló ń bẹ̀. Ẹ ṣé. Ó yá sà.
Rabbuna azza wa jalla, Allahu subhanahu wa ta'ala, ó ń sọ fún Ànábì wa Muhammad sallam wípé ó ń fún ní ìròyìn. Ìròyìn wo ló ń fún? Ìròyìn àwọn Kùrẹ́ṣì before ká ànábì tó wáyé. Ó wá ń sọ fún pé li ilafi Quraish ilafihim rihlata shita'i wa sayf, ìrìn àjò wọn tí wọ́n máa ń rìn ní àsìkò òtútù àti àsìkò ẹ̀rùn. Òun ni Ọlọ́run ọba ní Allahu fún Ànábì wa Muhammad ní ìrò ń pa ẹ̀. Ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt, kí wọ́n dẹ̀ máa sin ọba tó ní Kaaba. Rabba hadha albayt, falyabudu rabba hadha albayt alladhi, èyí tó yẹ pé at'amahum, tó ń fún wọn jẹ, wa amanahum min khawfi, tó dẹ̀ ń fi wọ́n lọ́kàn balẹ̀ níbi ìbẹ̀rù. Kò jẹ́ bóyá jẹ́ ní ṣókí. Mo ti dáhùn nǹkan tẹ́ ní dáhùn o.
Ṣẹ́ni yẹn ti bọ́lẹ̀ ni.
Alao ṣe wà ń bẹ̀. Ok, ẹ jẹ́ kí n Alao ṣe wà ń bẹ̀.
Ẹ
Alao sì ń bẹ̀. Ẹ make a claim.
Àfáà Isa.
Wàá rí màá kàńtà wọn sì.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Màá kàńtà wọn. Mo mọ nǹkan fẹ́ mú jáde níbẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ ni àbí ṣé kí n continue ni?
Fálísàfà ni a ti kọ́ ní jámíà dáadáa.
Doctor, claim tí ẹ make wípé Allah sọ wípé Rabbul Alamin, wípé òun ni ọba àgbáńláyé.
Mo wà pẹ̀lú
So same claim ni àyà yín tọ́ka sí wípé
Rọ́bù ẹ mi ò understand nǹkan tẹ́ ń sọ dáadáa o.
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ń ta bí ẹ̀ ń change kinní ni, I don't understand you. Mo fẹ́ kẹ́ ẹ ṣe àlàyé fún mi kí n gbọ́ yín yé.
Ok, so àlàyé yẹn lọ báyìí pé ẹni yẹn béèrè lọ́wọ́ yín wípé ṣé gbogbo ayé ni Allah jẹ́ ọba fún? Ẹ wá ní bẹ́ẹ̀ ni. Ẹ wá ka Kùránì kan wípé rọ́bọ̀ àmọ́ àrísá náà ilá kìíní kan alamin, Rabbul alamin, pé ọba gbogbo àgbáńlá ayé ni. Kùránì lẹ fi lẹ́ka fún wa tẹ jẹ́ ká mọ̀ wípé ọba gbogbo àgbáńlá ayé ni Allah. Àwa gbọ́ nínú súrà ilé ìsà, ó wá sọ wípé Ọlọ́run lé Kàábà ni òun. Àwa ń bèèrè lọ́wọ́ yín pé ṣé Ọlọ́run lé Kàábà ni àbọ̀bá gbogbo àgbáńlá ayé?
Wọ́n ti change
Èwo ló correct?
Mo ń gbọ́ yín.
Èwo ló ṣe mistake?
Ní súrà wo?
Ṣé ẹ̀ tún gbọ́ ní báyìí?
Ẹ máa gbọ́ mi, ṣe sùúrù. Ní ìbéèrè tí brother, mo gbọ́ yín, ìbéèrè tí brother ẹ béèrè òun ní yí pé ṣé ànábì ló rán sí gbogbo ayé? Mo dé bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ nìyẹn. Ta ló dẹ̀ rán náà ní Allah ó rán sí gbogbo ayé. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, wọ́n ní kí n ka Suratul Quraish, mo dẹ̀ kà á. Now, ìta wá fẹ́ fàyọ nínú Suratul Quraish yẹn, òun gangan lèmi need kán sọ ká mọ̀. Mo gbọ́ yé mo
Ó sọ béèrè lọ́wọ́ yín pé
ọ̀tọ̀ ní
Network mi wà òkè. Ṣé network mi wà òkè? Ṣé o gbólé ń gbọ́ mi ṣá?
Láyé wa.